Arábìnrin kan tó pè wá ní Yorùbá Dùn Tó, Ọlọ́run máa yọ ọmọ mi. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ó lóun ní kí ọmọ yìí lọ refill gas wá. Ẹ dákun, ẹ jẹ́ ká fi ilé iṣẹ́ kọ̀ ká sì pín fọ́nrán yìí fún gbogbo àwa tá a bá jẹ́ abiyamọ, àgàgà àwa ìyá tó jẹ́ pé ìkanra bí nǹkan ṣe rí lásìkò yìí la fi máa ń pariwo máwọn ọmọ yìí. Arábìnrin ní òun kó 8,000 fún ọmọ òun kó lọ refill gas àwọn tó jẹ́ 12 kg. Ó ní lóòótọ́ kò ń lè gbé cylinder yẹn. Òun wá sọ fún pé kó gbé ọ̀kadà, torí ibi tó ti ń ta gáàsì ò jìnnà sí ilé ọ̀dọ̀ àwọn. Òun àmọ́ ohun tó ṣẹlẹ̀ ṣá, ọmọ òun ò gbọ́kadà, kìdẹ́ pé ó fẹ́ ná owó yẹn jẹ, kò rí ọ̀kadà. Lẹ́yìn tí gbogbo ẹ̀ lọ tó bọ̀ ní àlàyé eléyìí, ọmọ yìí nígbà tóun déta, òun ò rọ́kadà, òun ti jókòó tipẹ́ díẹ̀. Òun wá rọra ń rìn lọ, ó ṣáà wa cylinder yẹn mọ́ra, ó rọra ń rìn lọ. Bó ṣe wá ń lọ, ó kù díẹ̀ kó dá àárín kan ló wo ọwọ́ ẹ̀ pé 7,000 tí ìyá òun kó fóun pẹ̀lú ₦600 àpò mẹ́ta pé kóun fi gbọ́kadà, ọ̀kadà àpò kan àbọ̀ lọ, àpò kan àbọ̀ bọ̀. Ẹ̀yin tẹ́ bá mo yọ̀ báyìí tí ò bá yé yín, ₦300 lọ, ₦300 bọ̀. Lọ́mọ bá rí owó lọ́wọ́ ẹ̀. Pẹ̀lú ìjayà lọ́mọ bá gbé cylinder sílẹ̀. Ṣé mo kọ́ ọmọ kékeré, ọmọ ọdún 10 ló ń lọ pọ́ ọmọ ọdún 11. Ó wá gbé cylinder yẹn sílẹ̀, ó wá sáré padà lọ sí ọ̀nà ibi tó ti ń rìn bọ̀. Ó wá wá gbogbo bẹ̀ gidigidigidigidi, ó ṣàtúwá. Nígbà tó tún ríṣẹ́ mọ́, ọmọ kékeré ló tún gbọ̀n padà sí ọ̀nà ibi tí ó ti ń rìn bọ̀ pé àbí òun ò wo dáadáa ní. Nígbà máa débi tí cylinder wà, wọ́n tún ti jí cylinder gbé. Bọ́mọ yìí ṣe bẹ̀rẹ̀ sí ní sunkún rẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní wá lọ ọ̀nà ibi tí ò tiẹ̀ gbà, ó wá bẹ̀rẹ̀ sí ní rìn lọ. Ó ń wo àwọn tó ti kọjá lẹ́gbẹ̀ẹ́ òun nígbà tí ọmọ kí ọmọ kékeré ṣe máa ń rorí ọ̀tọ̀. Ó wò pé ilé yẹn òun ò lè padà síbẹ̀. Ó wá ń wo àwọn tó kọjá lẹ́gbẹ̀ẹ́, àwọn kan tó dámọ̀ tó kọjá lẹ́gbẹ̀ẹ́ nígbà tí ó gbé cylinder lọ́wọ́, tó dá ojú wọn mọ̀. Wá ń wá wọn lọ sọ́nà ibi tó ti mọ̀ wọn, tó mọ̀ pé wọ́n ń gbé. Àwọn kan tó wà lọ́nà school ẹ̀, àwọn ọmọ kan tó wà lọ́nà kinní kan, ló bá ń lọ ilé wọn kọ̀ọ̀kan pé ẹjọ́, mò ń wówó, mò ń wá cylinder. Aago 1 kọjá láti aago 12, ṣe mọ̀ kọ́ wà ní holiday. Aago 1 kọjá, aago 2 kọjá, ìyá ti dìde. Nígbà tí aago 1 ti kọjá ló ti dìde. Ó dé tó ti máa ń refill gas, wọ́n sọ wípé kò sí ńbẹ̀. Ló bá tó lọ síbi ilé epo kejì pé àbí bẹ́ẹ̀ lọmọ yẹn lọ, wọ́n lọ́mọ ò sí ńbẹ̀. Gbogbo táwọn sago 3 ti ń lọ lù, ló bá kẹ́ àbámọ̀ pé ẹ gbà mí o. Wọ́n lọ dà àwọn ọlọ́pàá, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ọmọ káàkiri. Ibi tó lọ́n ṣáà ti yọ ọmọ yìí, ọmọ yìí ti rìn dé ibi tó jẹ́ pé nígbà tó dé ilé ọmọ kan tó mọ̀ lára àwọn ọmọ, kì í ṣe ọmọ school kan náà lọ́jọ́ jẹ́, ṣùgbọ́n ó ṣáà mọ school tọmọ yẹn lọ. Ẹni tó wá bá ń lé béèrè pé ṣé kò sí. Nígbà tọmọ yẹn délé ẹni tó wá lọ yẹn, wọ́n ní ṣé kò sí, wá ní òun fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ ni. Yaba ní àwọn rán iṣẹ́ lọ bí báyìí. Lọmọ yìí bá tún mórí lọ sọ́nà ibi tí wọ́n ní wọ́n rán ọmọ lọ lọ́nà tó jìn tó tún wá lọ. Lọ́rọ̀ kan ṣá, ń gbò máa dago 6, wọ́n ṣàrí ọmọ yìí. Ó ti sunkún, ó ti lóun ò ní wálé, ẹnìkan ló mú wálé, ó ní kókó jẹ́ kóun máa rìn lọ. Wọ́n ṣàpadà mú wálé. Kí ló ṣẹlẹ̀? Lọ́wọ́ bá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Òun sanwó nù, lòun bá ní kóun lọ wówó, kóun tó padà dé, wọ́n ti jí cylinder lọ. Ṣùgbọ́n ìjáyà pé ó mọ bí ìyá ẹ̀ ṣe rí owó, ó mọ̀ pé kò sí. So ṣe rí bítọ̀ ìṣọ́ra kéré mọ́, adúpẹ́ ọmọ ò sọ. Nígbà tí wọ́n wá rí ọmọ yẹn, àti ìyá àti bàbá wọn ò tó ẹni tó ń gbọ́ sókè ní ọmọ yẹn, torí àwọn tó wà bẹ́ẹ̀ náà rí wípé ìjáyà àti ẹ̀rù ló jẹ́ kọ́mọ yẹn ṣerú nǹkan tó ṣe yẹn. A ní ká mọ̀ máa discipline àwọn ọmọ wa, ṣùgbọ́n láti fún wọn ní àwọn ẹ̀kọ́ kan wípé wò ó, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, Ọlọ́run ti kádàrá ni, máa bọ̀ ńlé. Tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, máa bọ̀ ńlé, jẹ́ ká jíjọ lọ wà. Torí tó bá jẹ́ wípé ọmọ yẹn máa de wọn tó ò ní rí, àbó lọ kó sọ́wọ́ àwọn kan tó ní kí lòun wá, kó lòun wówó, òun wá cylinder, ó yá, tẹ̀lé mi, jẹ́ kí n lọ fún ẹ ní owó àti cylinder. Tàbí kẹ́ni yẹn ní à mo rẹ́ nìkan tó jí cylinder ẹ gbé, mo rí tó gbé tó ń gbé lọ báyìí, jẹ́ ká jíjọ máa lọ. Ṣé mo kọ́ ọmọ yẹn máa tẹ̀lé? Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ àwọn tó ń jí ọmọ gbé. Torí náà, ẹ jẹ́ ká sọ fún àwọn ọmọ wa pé tí n bá rán ẹ iṣẹ́ o, àbí ó ń lọ ibì kan fẹ́ ra nǹkan o, tó bá ti sọnù, wá sílé, èmi àti àjọ lọ wá lọ. Ṣé pé kẹ́tù fún sọ fún wọn pé ẹ tó bá sọ nǹkan nù, má worry, ó lè jẹ́ kó mọ́ wà careless, ó lè má jẹ́ kó mọ́ wà discipline. Ṣùgbọ́n pé wá sílé, jẹ́ kémi àti ẹjọ́ wa lọ. Ọlọ́run ló yọ arábìnrin Peter ń ṣẹ̀ṣẹ̀ kéré mọ́, adúpẹ́ ọmọ òsọnù. Ṣùgbọ́n ẹ̀kọ́ kan ni tá a bá rò jinlẹ̀ dáadáa, à ní fojú sunkún àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká pín fọ́nrán yìí kí gbogbo àwa abiyamọ pátápátá ká kọ́ ẹ̀kọ́ ńbẹ̀, ká jẹ́ káwọn ọmọ wa mọ̀ wípé gbogbo ìgbà tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, jọ̀ọ́ darí padà wá sílé.